Ìfihàn orí 15. Mo sì rí àmì mìíràn lí ọ̀run tí ó tóbi tí ó sì yani lẹ́nu, àwọn áńgẹ́lì méje tí ó ní àwọn ìyọnu méje ìkẹyìn, nítorí nínú wọn ni ìbínú Ọlọ́run dé òpin. Mo sì rí bí ẹni pé òkun dígí tí ó dàpọ̀ pẹ̀lú iná, àwọn tí ó sì dúró lórí òkun dígí yìí jẹ́ àwọn tí wọ́n ti ṣẹ́gun ẹranko náà àti àwòrán rẹ̀ àti àmì rẹ̀ àti iye orúkọ rẹ̀. Wọ́n ní dùùrù Ọlọ́run, wọ́n sì ń kọ orin ti Mósè ìránṣẹ́ Ọlọ́run àti orin ti Ọ̀dọ́-àgùntàn wí pé, títóbi àti ìyanu ni àwọn iṣẹ́ rẹ, Olúwa Ọlọ́run Olódùmarè. Òdodo àti òtítọ́ li ọ̀nà rẹ, ìwọ ọba àwọn ènìyàn mímọ́. Ta ni kì yóò bẹ̀rù Olúwa tí kì yóò sì fi ògo fún orúkọ rẹ̀? Nítorí ìwọ nìkan ṣoṣo ni mímọ́. Gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò sì wá tí yóò sì foríbalẹ̀ níwájú rẹ, nítorí a ti fi ìdájọ́ rẹ hàn. Lẹ́yìn náà mo sì wò, sì kíyèsi, a ṣí tẹ́ḿpìlì àgọ́ ẹ̀rí lí ọ̀run sílẹ̀. Àwọn áńgẹ́lì méje náà sì ti inú tẹ́ḿpìlì jáde wá, wọ́n ní ìyọnu méje nì, a wọ̀ wọ́n lí aṣọ ọ̀gbọ̀ funfun tí ń dán, a sì fi àmùrè wúrà dì wọ́n lí ọ̀kan àyà. Àti ọ̀kan nínú àwọn ẹ̀dá alààyè mẹ́rin nì fi ìgò wúrà méje fún àwọn áńgẹ́lì méje náà tí ó kún fún ìbínú Ọlọ́run, ẹni tí ń bẹ láàyè láé àti láéláé. Tẹ́ḿpìlì náà sì kún fún èéfín láti inú ògo Ọlọ́run àti agbára rẹ̀ wá, ẹnikẹ́ni kò sì lè wọ inú tẹ́ḿpìlì náà lọ títí a fi mú ìyọnu méjèèje àwọn áńgẹ́lì méje náà ṣẹ.